ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó dá wa, ó wá dá wa, kò wá dá wa lásán, ó dá wa nítorí nítorí, ó sì wá fi àwọn irinṣẹ́ tá a fi jéèyàn ó fi sí wa lára. Ọba tó dá wa tó fi ìjéèyàn sí wa lára, ọba náà la kí, ọba náà la yìn. Kí Ọlọ́run másà ìwọlá yìí pé a yìn ín níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa yìí, kọlọ́run jẹ́ kí gbogbo ohun tí àwa fẹ́ wí, kọlọ́run jẹ́ ó ṣe déédéé mọ́ ti Ọlọ́run. Ẹ̀yin náà tí ẹ̀ ń bẹ ńlé, tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa, gbogbo wíwò yín sí wa, gbogbo gbígbọ́ yín sí Sunna TV Yorùbá tí ẹ̀ ń wò yìí, kọlọ́run jẹ́ ó máa ṣe déédéé mọ́ ti Ọlọ́run tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn wá gbà náà, a wá tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ànábì náà tí à ń pè ní Muhammad, tí ànábì náà ń sọ fún wa pé inna fil jasadi mudghah. Ànábì náà ń sọ fún wa pé dájúdájú o, nínú bọ́ọ̀dì ara yín ẹran gódógbó kan bẹ́ẹ̀, iza salahat, tí ẹran gódógbó náà bá lè dá, tẹ́ran náà tó bá lè dá nínú àgọ́ ara kan, salaha al jasadu kullu, gbogbo ara náà pátá ni ara tí ẹran náà ń bẹ, gbogbo ẹ̀ ní ó dá. Wàyíza fásádà, tí ara náà tí ẹran yìí tó bá lọ bàjẹ́, fásádà lè jásádò kó lò ó ní gbogbo bọ́dì ara náà lódìdí ní ó bàjẹ́. Ànábì wa ń sọ fún wa pé ọkàn ni. Àjásí pé ọkàn Ń bẹ nínú ìtẹ̀yàn fi ń jẹ́ èèyàn sàn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì àmọ́ ọmọ ọ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa ní ọkàn. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run tó kọ́ máa bá Ànábì wa Muhammad tí ó júwe kìíní yìí fún wa. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run yìí kó máa bá gbogbo àwọn ará ilé ànábì àtàwọn sọ̀hábà rẹ̀ àti àwọn tàbíìn, àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé àwọn sàábé. Ìkẹ́ Ọlọ́run náà kó máa wá lọ gẹ̀ẹ̀rẹ̀gẹ̀, kó máa bá gbogbo àwọn tó bí àwa náà ní bàbá, gbogbo àwọn tó bí àwa náà ní ìyá. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run yìí kó tó máa bá gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ọ̀gá wa, tí wọ́n ń jẹ́ akọni fún wa, àwọn tó tọ́ wa, tí wọ́n rè wá, tọ́lọ́run ń lò wọ́n lóní sábàbí tí àwa náà fi ń jẹ́ nìkan tí ń sọ nǹkan sáyé lónìí láwọn ọ̀gá wa. Ọlọ́run ò má ṣe jẹ́ kí ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn tí ń bẹ láyé nínú àwọn ọ̀gá náà, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao, àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ bàbá markazi tòní lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tí ń jálàṣẹ markazi tòní nílùú Sàkété náà bàbá wa Abdulhamid Shitu Thani Alao, àwọn ọ̀gá wa àgbànú láwọn tọ́lọ́hun sì ṣẹ́kù sórí ilẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí à ń gbádùn wọn, tí Ìsìlámù ń gbádùn wọn, táwa mùsùlùmí ń gbádùn wọn nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ọlọ́run o, nígun mẹ́rẹ̀ẹ̀rin Benin à ń gbádùn wọn. Ọlọ́run o, má ti kánjú gba bàbá yìí lọ́dọ̀ wa o. Gbogbo ẹ̀mí àtàláfíà ara tí wọ́n fi jíṣẹ́ Ọlọ́run ọba pẹ́ ní Markaz Sàkété àti gbogbo ibi tí wọ́n ń gbéṣẹ́ Ọlọ́run ọba gbà nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run o, má ṣe máa bẹ pẹ̀lú bàbá náà lálọ, máa bẹ pẹ̀lú wọn lábọ̀. Ọlọ́run o, má pín wọn nípa, má pín wọn nípa, má dà wọn láàmú. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Àwa fi àwọn bàbá wa yìí, a fi ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ṣẹ́kù láyé, tí wọ́n kù láyé lónìí. Gbogbo ẹni tára rẹ̀ ò yá nú wọn, Ọlọ́run bá fún wọn lálàáfíà o. Gbogbo ẹni tára rẹ̀ ò yá nínú àwọn àfáà wa, Ọlọ́run bá bùn wọn lálàáfíà. Ìwọ lọ́ba àlàáfíà, má jẹ́ fẹ́ fún ẹnì kọ̀ọ̀kan lálàáfíà. Ọlọ́lá ilaha illallah. Ẹni tó ti wá lọ nínú àwọn àfáà wa tí wọ́n ti lọ iwájú Ọlọ́run, tí wọ́n ti ń bẹnu sàárè náà ni irú àwọn bàbá wa Sheikh Shitu Thani, àwọn bàbá wa àgbà tí wọ́n dá Markazi Sàkété lẹ̀, tí wọ́n ti kú láti nǹkan bí 30 ọdún, láti nǹkan bí 30 ọdún ó dín, 30 ọdún ó dín nǹkan bí ọdún kan ní bàbá yìí ti ń bẹ ní abẹ́ sàárè. Agboolé wọn àti ilé kéwú wọn ń sì ń bẹ bí ẹni pé bàbá náà tí ń kù nínú yàrá, kí wọ́n máa jáde sínú agbo náà àbí kí wọ́n máa jáde sínú ilé kéwú náà ni. Ọlọ́run o, má jẹ́ kálíkì á máa dá fún bàbá Shitu Thani o. Bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n o. Má jẹ́ kí sàárè ò ní wọ́n lára o. Ọlọ́lá ilaha illallah. Iṣẹ́ Ọlọ́run tí wọ́n fi sáyé, iṣẹ́ náà ń tẹ̀síwájú, iṣẹ́ náà ìdàgbàsókè ń bá, ìdàgbàsókè ń bá Ìsìlámù lára iṣẹ́ tí bàbá yìí gbé kalẹ̀. Ọlọ́run o, má pín, má jẹ́ kí inú sàárè ó bàjẹ́ fún bàbá yìí. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A wá fi àwọn bàbá wa Shitu Thani, a fi ṣàdúrà fún gbogbo àwọn àfáà wa pátápátá látòkè délẹ̀ tí wọ́n ti ń bẹ lábẹ́ sàárè. Ọlọ́run jẹ́ kí alkiyama jẹ́ ó dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, wá kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ mushrif, tí wọ́n jẹ́ alábòjútó àgbà ní Sunna TV Yorùbá, tí a mọ̀ ní Dr. Abdulrahim Shitu Thani. Bàbá ń sáré sọ́tún, wọ́n ń sáré sósì lérí kí Ìsìlámù bá lè máa rí ìdàgbàsókè. Ọlọ́run ò, lílọ bíbọ̀ bàbá wa Dr. Abdulrahim, Ọlọ́run ò, má dá wọn jòkó sílé tipátipá, má fara ni wọ́n láyé. Gbogbo ohun tó tara tiwọn náà jáde, má jẹ́ kí wọ́n mọ̀ nira ń bẹ̀ lára wọn, má jẹ́ káwọn náà mọ̀ nira lára ara wọn. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Wàyí o, àwọn ẹnìkan ní ń kawó sórí ètò yìí. Ilé òdédé máa jẹ́ lé, ilé iṣẹ́ Sunna TV Yorùbá yìí kò dédé jẹ́ lé. Ọ̀rọ̀ kan là ń sọ nú ẹ̀ yìí kò dédé máa jọ́rọ̀. Àwọn ẹnìkan ní ń kówó sí díẹ̀ láyé fi ń wò wá, àwọn ẹnìkan ní ń kówó sí díẹ̀ láyé fi ń gbọ́ wá, àwọn ẹnìkan ní wọ́n ń ṣe wàhálà ń díẹ̀ ní gbogbo ẹ̀ fi ń jáde ságbáyé. Àwọn ẹni tí ń ná owó wọn sídìí rẹ̀ náà ni Àwọn ọmọ bàbá wa Seifuddin Saka Àríkọ́ṣe Super, àwọn ọmọ wọn yìí wọ́n mà níye. Wọ́n wá rí i pé owó táwọn ní yìí, káwọn tètè ná sójú ọ̀nà ti Ọlọ́run nígbà tọ́lọ́run mú wá. Báwọn bá láwọn ò ní náwó Ọlọ́run sójú ọ̀nà tọ́lọ́run, ibo ni káwọn náà sí? Àmọ́ o, kíní táwọn wí, wọ́n láwọn jogún rẹ̀ lọ́dọ̀ bàbá tàwọn ni, òótọ́ sì ni. Àwọn ọmọ ìwọ́n jogún iṣẹ́ eré lọ́dọ̀ bàbá wa oníṣẹ́ eré tó bí wọn sáyé táwọn pè ní Saka, Seifu Saka Àríkọ́ṣe Super. Àwọn ọmọ wọn jogún iṣẹ́ eré lọ́dọ̀ wọn ni. Láti kékeré làwa náà gbọ́njú mọ́ bàbá níbi pé owó ẹ̀sìn ni wọ́n ná títí wọ́n fi jáde láyé. Àwọn ọmọ wọn náà, àwọn náà wọ́n rẹnu iṣẹ́ yìí. Wọ́n ní iṣẹ́ tí bàbá tàwọn ṣe kò ní dúró, àwọn náà tó rẹnu rẹ̀. Àwọn ọmọ yìí, alákọ̀ọ́kọ́ wọn náà ní Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, ẹnì kejì ń bẹ náà ni Yakub Seifu Saka Àríkọ́ṣe, ẹnì kẹta náà ni Musa Seifu Saka Àríkọ́ṣe, fi wá kan gbogbo àpapọ̀ àwọn ọmọ náà látòkè délẹ̀. Ah, Ọlọ́run, àpadà sí ibú, àpadà sí ìgbà in tó lè ká padà sí aburú sọ́ra rẹ̀ dà, Ọlọ́run ò mọ́jọ yàdọ̀ àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe sábà pé kí ni wọ́n náwó ẹ̀sìn. Bàbá wọn náà bẹ́ẹ̀ títí wọ́n fi sílẹ̀ Ọlọ́run ọba wọ̀ ni. Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dáa fún bàbá náà. Àwọn ọmọ tí wọ́n wá fèsì iṣẹ́ Ọlọ́run pẹ̀lú owó wọn tí wọ́n ní lọ́wọ́ yìí, Ọlọ́run ò má sọ wọ́n dẹdun arinlẹ̀, má sọ wọ́n di olówó àná. Wọ́n ń rí owó ná lónìí fún Islam, àìní rí ná mọ́ lọ́la, má fi ṣàdánwò fún wọn. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn ìgbà tá a ti kí àwọn tó yẹ ká kí, tá a ti ṣàdúrà fáwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àdúrà lọ́dọ̀ wa. Tọ́píkì wa tòní táwọn elétò Sunna TV Yorùbá ti ìlú Benin tí wọ́n ní ká wá yànnàná rẹ̀ lónìí, òun náà ni díkù sọ́dìr, ìfúnpinpin igbáyà, ìfúnpinpin ọkàn, ìdààmúdàbò tí máa ń bá ọkàn, wà á sáàrùhù, àtorípa tí kíní ní máa ń làálẹ̀ bí dààmúdàbò bá bá ọkàn, tí dààmúdàbò bá bá gbáyà rẹ àti gbogbo tí ń bẹ nínú gbáyà náà gẹ́gẹ́ bí ọkàn, tí dààmúdàbò bá bá, tí ìfúnpinpin ayé bá bá, orípa wo ló lè làálẹ̀? Orípa wo ló lè là sára tiẹ̀ náà? Orípa wo ló lè làálẹ̀ ní àdúgbò òbí tó bá wà? Wà ìlàjùhù, àárẹ̀ nìyẹn. Ìsìlámù ò sọ pé bá àárẹ̀ kan bá dé ká má wá wòsàn fún. Ìlàjùhù, ẹni tí ìfúnpinpin ọkàn bá ń bẹ fún, ọ̀nà wo ló lè gbà tí ó fi ṣe ìwòsàn fún ìfúnpinpin ọkàn tí ń bẹ pẹ̀lú rẹ̀? Òun la fẹ́ yànnàná rẹ̀ lónìí lábẹ́ ìṣẹ́jú bíi mélòó tó kù ńlẹ̀ wájú wa yìí. Màá máa sọ fún yín pé tí kò sọ́dìr, in tá ń pè ní ìfúnpinpin ọkàn, ìdààmúdàbò ni. Kíní yìí akso inshiraki sọ́dìr ni. Ìyẹn ni pé ìdàkejì kí ọkàn rí gbà láyè, kí ẹ̀mí kó rí gbàyè náà ni ìdà kí ọkàn ó fún pinpin, ìdàkejì rẹ̀ ni kí ẹ̀mí àtọkàn àti gbáyà kó rí gbàyè, kó mọ̀ rí nǹkan kan tí ń kó nira bá a. Àjẹsí pé tí kò sọ́dìrì yẹn ni pé kí ọkàn máa rí ìnira, kọ́kàn kó máa rí ìnira gẹ́gẹ́ bí ẹni pé ń bẹ nínú ẹ̀wọ̀n. Qala ta'ala, tọ́rọ̀ yìí ó fi yé dáadáa. Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga ń sọ báyìí pé faman yuridillah an yahdiyahu yashrahu sadrahu lil Islam. Ẹni Ọlọ́run bá bá ń fẹ́ fẹ́re láyé, ẹni Ọlọ́run bá bá ń fẹ́ láti fi mọ́nà, tọ́lọ́run bá fẹ́ ṣì lọ́nà, yashrahu sadrahu lil Islam, Ọlọ́run ó ṣì gbáyà rẹ̀ payá fún Islam, Ọlọ́run ó ṣì ọkàn rẹ̀ payá fún Islam. Gbogbo nǹkan Islam ni ó mọ̀ dọ́gba fún. Ibi tí wọ́n bá náwó Islam sí ni ó mọ̀ wù láti máa lọ náwó sí. Ẹni tí Ọlọ́run bá bá ń fẹ́ fẹ́re láyé, tọ́lọ́run bá fẹ́ ṣì lọ́nà, ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, tí wọ́n bá ti ń bójútó ọ̀rọ̀ Islam, ibẹ̀ lòun náà mọ̀ sáré lọ, gẹ́gẹ́ bí àwọn bàbá wa Seifu Saka Àríkọ́ṣe yìí.
Nígbà tọ́lọ́run bá ń fẹ́, nígbà tọ́lọ́run ń gbèrò àwọn ọmọ wọ̀nyí tí ń fẹ́ wọn fẹ́ dáadáa, tọ́lọ́run ń fẹ́ wọn fẹ́ oore, tọ́lọ́run ń fẹ́ wọn fẹ́ ìmọ̀nà, Ọlọ́run ṣí igbáyà wọn, ó ṣí ọkàn wọn, ó ṣí igbáyà wọn yìí pé ọ̀rọ̀ Ìsìlámù ni kó máa mú nígbàyà tí yín. Wa man yuridi an yudilla, ẹni Ọlọ́run bàbá máa ń fẹ́ láti sọnù, ẹni Ọlọ́run bá ń fẹ́, ẹni tọ́lọ́run bàbá ń fẹ́ láti sọnù, yaj'al sadrahu dayyiqa, Ọlọ́run ó ní kí igbáyà rẹ̀, Ọlọ́run ó kó ìfúnpinpin sínú igbáyà rẹ̀, Ọlọ́run ó kó ìfúnpinpin sínú ọkàn rẹ̀. Kò wá ní rí ọ̀nà àbáyọ, kò ní ọkàn náà, ẹ̀mí àti ọkàn rẹ̀ àti igbáyà rẹ̀ kò ní rí ìgbàláyè. Ìfúnpinpin ìkíní náà yóò sẹ́rí ọkàn rẹ̀ síbẹ̀, ka'annama yas'adu fi sama, kò ní rí ìgbàláyè. Bọ́bá rí bẹ́ẹ̀, kí ló lè fà á, kí ló lè kànyàn tí ìfúnpinpin gbáyà bí ìfúnpinpin ọkàn tó fi lè báyàn láyé? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, al-i'radu an dhikrillah, kí a máa pèyàn sídìí iṣẹ́ Ọlọ́run, kẹ́nìtàn ọmọ wa kọ̀yìn síṣẹ́ Ọlọ́run. Al-i'radu an dhikrillah, kéèyàn ríṣẹ́ Ọlọ́run ńlẹ̀ báyìí kó sì kọ̀yìn sí, kó ní mi ò fẹ́ ṣe. Min a'zami dhunubi wal khataya, ó wà nú àwọn gbòógì ẹ̀ṣẹ̀ àtàṣìṣe tí máa ń súnni lọ́kàn díkù sọ́dìr, tí máa ń mú ní rí ìfúnpinpin ọkàn. Kéèyàn ríṣẹ́ Ọlọ́run lẹ̀, kéèyàn gúnrí kórè nídìí ẹ̀, a máa sọ ní di ẹni tí ó rí ìfúnpinpin. Walidha kanat uqubatuhu wakhima, ìtorí wípé ìgúnrí kúrò nídìí iṣẹ́ Ọlọ́run jẹ́ ó ń bẹ nínú àwọn gbòógì ẹ̀ṣẹ̀ tó lè súnni lọ dédìí ìfúnpinpin. Làwọn àfáà ṣe ń sọ fún wa pé ká ṣọ́ra, ká ṣọ́ra láti lè máa rí iṣẹ́ Ọlọ́run ńlẹ̀ ká máa ta kété sí i, ká sọ pé àní ṣe. Ẹni bá ṣerú ẹ̀, Ọlọ́run ó fi ìfúnpinpin ọkàn, Ọlọ́run ó fi jẹ nítọ̀hún níyà láyé níhìn. Ìfúnpinpin Ọlọ́run fẹ́ fi jẹ níyà bí dọ́ńkì wà díìkì. Ọlọ́run ó fi ìdààmú dààbò láyé, Ọlọ́run ó fi dààmú ọkàn rẹ̀. Wà díìkì, bákan náà Ọlọ́run ó tún kó àìríjẹ àìrímu, Ọlọ́run ló fi dà á láàmú. Wà díìkì, bákan náà ìfúnpinpin ọkàn, Ọlọ́run ló tún fi dà á láàmú. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín kájọ dún ní mọ́tò Ọlọ́run ní ṣíṣe. Ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ àjọ mọṣẹ́ Ọlọ́run lọ́kùnkúndùn, ká mú un níṣẹ́, ká mọ̀ ṣe. Bàbá ríṣẹ́ Ọlọ́run lẹ̀. Wa fil akhirah, ẹni Ọlọ́run bá, ẹni tó bá gúnrí kò nídìí iṣẹ́ Ọlọ́run, tó lóun ò ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ní bóun bá fi àìríjẹ àìrímu tóun bá fi dà á láàmú láyé, tóun tó ń kó ìfún pinpin ọkàn, tóun tó fi da ọkàn rẹ̀ láàmú, bọ́bá tó wá di jọ́ àlìkìyàmọ̀, yahshuruhu yawmal qiyamati a'ma. Ọlọ́run ní bọ́bá tó wá di jọ́ àlìkìyàmọ̀, òun ó tún padà gbé ìdìde láfọ́jú, òun ó tún padà gbé ìdìde láfọ́jú. Bẹ́ẹ̀ sì ni kò fọ́jú ńgbà tí ń bẹ lé ayé. Bí ó bá fẹ́ dìde ní jọ́ àlìkìyàmọ̀ nínú sàárè rẹ̀, nígbà tí kálukú bá ń dìde tó fẹ́ lọ bá Ọlọ́run láti gba ẹ̀san iṣẹ́ rẹ̀ tó ṣe, yahshuruhu rabbuhu tabaraka wa ta'ala a'ma, Ọlọ́run ó sì gbé dìde, yóò ní kó dìde láfọ́jú. Yóò máa wá béèrè lọ́dọ̀ Ọlọ́run jọ́ náà pé Rabbi lima hashartani a'ma, Ọlọ́run èé ṣe tó gbé mi dìde láfọ́jú lónìí, wa qad kuntu basira, ìgbà tí mo sì ń bẹ nílé ayé mo sáré ràn, mi ò fọ́ lójú. Ìgbà tí mo ń bẹ nílé ayé mo ń lọ tún mo ń lọ sí i, ní bùkátà sí kẹ́nìkan wá fà mí lọ́wọ́ náà kí n tó rìn, ìnídìí pé kí n gbé ọ̀pá kan lọ́wọ́ náà kí n fi máa lu, kí n fi máa kan ògiri náà kí n tó máa rìn lọ káàkiri, kí n tó máa rìn lọ, kí n tó máa rìn bọ̀. Mò ń jáde lọ bí tó wù mí, mò ń jẹun tó wù mí, mò ń ṣe gbogbo ẹ̀. Èé ṣe tó wá já sí pé ìgbédìde afọ́jú ló wá padà gbé mi dìde lónìí? Ọlọ́run máa sọ fún mi pé qala atatika ayatuna fanasitaha. In tó fà tá a fi ṣe bẹ́ẹ̀ fún ẹ ni pé àwọn ọ̀rọ̀ tiwa náà, àwọn iṣẹ́ tiwa náà tá a pè é sí díẹ̀, ó mà bá ẹ láyé. Àwọn ibi tí o ní láti lo agbára rẹ sí, àwọn ibi tó yẹ kó o lo owó rẹ sí, àwọn ibi tó yẹ kó o lo akitiyan rẹ sí níbi ọ̀rọ̀ ẹ̀mí Ọlọ́run, wọ́n mọ̀ pè é sí ìdí rẹ̀ nígbà tó ń bẹ ilé ayé. Fanasitaha, Ṣe bí o mú o dàánù ni, ṣe bí o mú o fẹ́ ọgbọ́ pẹ̀létí ọ̀dàánù ni, orí pẹ̀lú ojú olóòrí. Ṣe bí gbogbo àmì àwa Ọlọ́run ọba lọ́wọ́ báyìí nígbà tó ń bẹ ilé ayé fánà sí ìta, ṣe bí gbogbo ẹ̀ ló mú lọ dàdánù lẹ́gbẹ̀ẹ́ kan lólóò kàákùn kankan. Wa kazalika al-yawma tunsa. Bó o ṣe da ọ̀rọ̀ wa nù láyé, bó o ṣe daṣẹ́ wa nù láyé, làwa náà ṣe dàwọ́ náà nù lénìí. Bó o ṣe fàbùkù kan iṣẹ́ tiwa náà láyé, làwa náà ṣe fàbùkù àìríran láfi kàn wọ́n náà lónìí. Ọlọ́run dákun, Ọlọ́run dákun, má fi tí ò dáa fi ṣàdánwò fún aláyé níhìn. La ilaha illallah. Wal ma'ishatu donk. Ṣe rí ìṣẹ̀mí tó le koko tá a fẹ́ fi da ẹni tí ogun rí kò nídìí iṣẹ́ àwa Ọlọ́run, tá a fẹ́ fi dà á láàmú. Ṣe rí ìṣẹ̀mí tó le koko tá Ọlọ́run lóhun ó fi dà á láàmú ni. Tashmulu ma yusibu al-mu'rid, tashmulu ma yusibu al-mu'rida an zikrillahi minal ghumumi wal ghumum. Ìdààmúdàbò ta ni yóò bá ẹni tí ó gúnrí kò ní iṣẹ́ wa yìí, ó kó gbogbo ohun tí à ń pè ní ìrònú, gbogbo ohun tí ń jẹ́ ìdààmú, gbogbo ohun tí ń jẹ́ ìrònú, gbogbo ohun tí ń jẹ́ àlùbá, yóò kíní ìkó lọ́wọ́. Kì í ṣe ìdààmú tọ́lọ́hun lóhun ó kó bá níbi jíjẹ, kì í ṣe kó má rí jẹ nìkan o, yóò tún máa rí ìrònú, yóò tún máa rí ìbànújẹ́, yóò tún máa rí ìfúnpinpin nínú ayé rẹ̀. Wa azabun mu'ajjal, bákan náà yóò tún máa rí ìyà àkánjú jẹ, ìyà tí Ọlọ́run máa ń kánjú fi jẹyàn, Ọlọ́run ó tún tètè máa fi jẹ nítọ̀hún láyé níyìn. Ìyà téèyàn máa ń kánjú jẹ nínú yà tọ́lọ́run kó sáyé, Ọlọ́run ó tún kó tẹ nítọ̀hún. Bọ́bá wa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kémi àti yín, ẹ jẹ́ á tètè dún ní mọ́ṣẹ́ Ọlọ́run, ká má bàa sí nínú àwọn ẹni tọ́lọ́run ó fi àìríjẹ àìrímu fi dà láàmú láyé. Bákan náà, ká má bàa sínú ẹni tọ́lọ́run ó fi ìfúnpinpin ọkàn tọ́lọ́run fi dà láàmú. Wàdíkù lẹ́sìn ya'ishuhu al-abdu al-murid. Ṣé wá rí ìfúnpinpin ọkàn tí Ọlọ́run fẹ́ fi da ẹni tí ó bá gúnrí kò nídìí ọṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ fi dà á láàmú ni, yashtaddu alayhi, gbogbo ìjọ tílẹ̀ bá mọ́ ní ìfúnpinpin ọ̀hún tọ́lọ́run lọ́run fẹ́ fi dà á láàmú ni, ìjọ ojúmọ́ ní ìfúnpinpin náà yóò mọ̀ peléke sí i, kò ní dínkù. Yashtaddu alayhi, yóò máa le sí i fún lójoojúmọ́ ni. Ìfúnpinpin ọkàn ẹni Ọlọ́run bá fi ṣàdánwò fún láyé ní yóò máa le sí lójoojúmọ́ ni. Wayazid, yóò máa le, yóò sì máa lé. Ẹ gbọ́, ìyẹn ni tí Ọlọ́run bá fi ìfúnpinpin fi dà láàmú tó fẹ́ fi ṣe mùsíbà fún láyé, tẹ́nítọ̀ wọn ò bá tètè ronú kó pìwàdà, kó tètè tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní àwọn àfáà sọ fún ẹ pé yẹ̀ṣtàdù, ìnira náà, ìfúnpinpin náà yóò máa lé sí i lójoojúmọ́. Wayezid, yóò tún máa lé sí i, yóò máa lé, yóò tún máa ṣe kíni, yóò máa lé sí lójoojúmọ́ tílẹ̀ bá fi ń mọ́. Kullama zada iradu an zikrillah, lópin ìgbà tóun náà bá takú sórí pé òun ó máa gún rí, òun ó máa yọjú tòun kó lára ìntí a bá pè òun sí nídìí iṣẹ́ Ọlọ́run, tó bá ti dúró pé òun ò ní ṣe tọlọ́run, Ọlọ́run lóun lóun pọ̀pá, òun ó sì máa dúró láti máa da ọkàn rẹ̀ láàmú, láti kó ìfúnpinpin bá ọkàn rẹ̀. Ìfúnpinpin ni ní gbogbo ọjọ́ tílẹ̀ bá mọ́, yóò máa lé lójoojúmọ́, yóò sì máa lé sí i. Sábà pé kí ni òun náà tún lékún níbi ìgúnrí kúrò nídìí iṣẹ́ Ọlọ́run. Wà ìkìbálòkun ala dúnìyà, ń gúnrí kúrò nídìí iṣẹ́ Ọlọ́run, ìwà ń dojúkọ ayé, fìtínà ayé, ìyẹn ní ń gbájúmọ́. Bí bá ti ń gbájúmọ́ fìtínà ayé, tí ń yọjú kúrò nídìí iṣẹ́ Ọlọ́run, àwọn Ọlọ́run á máa dà á láàmú. Fàyẹ̀sídádùn ìkìbálòkun ala irtikabi dhunub, èyí tí ń jẹ́ fìtínà ayé tí ń rí ẹ̀ṣẹ̀ lára ẹni, ìjòjúmọ́ látún dojú ẹ̀kọ́ bẹ̀ sí i. Ibi tó dojúkọ tí ń jẹ́ ọ̀rọ̀ ayé, tí ń sáré lérí ẹ̀ láyé nínú ọ̀rọ̀ ayé ni, á jẹ́ kí ìhun nì náà kó mọ lé sí lójoojúmọ́, nítorí pé kí ni kí ìfúnpinpin ọkàn tá a fẹ́ mọ kó bá a nì, kí ìhun náà kó bá lè mọ lé sí lójoojúmọ́. Fayusabbibu lahu zalika qaswatan fi qalbihi. Bí ìfúnpinpin bá ti pọ̀ lọ́kàn èèyàn tí bá ń lé sí lójoojúmọ́, ìfúnpinpin ni yóò wá jẹ́ sábàbí tí ọkàn rẹ̀ yóò fi lè gbọ́n, yóò fẹ́ le ju òkúta lọ. Bí ìfúnpinpin ìdààmúdàbọ̀ bá bá ọkàn jù, Lérí pé èèyàn ò èèyàn gúnrí kò ní di iṣẹ́ Ọlọ́run. Ìdààmúdàbò ni bọ́ bá pọ̀ jù, bọ́ bá pẹ́ jù lára ẹni tọ̀hún, yóò sọ ọkàn ẹni tọ̀hún di òkúta mọ́ ọ lọ́yìn ara. Wa bahjatan baynahu wa bayna rabbihi, yóò tún gbé ááyún àìní bára ẹni ṣe, yóò jù sáàrin òun pẹ̀lú Ọlọ́run. Kò ní sí àjọṣe kan láàrin òun pẹ̀lú Ọlọ́run. Yóò máa lo ayé rẹ̀, ibi tó bá dúró sí yóò máa dúró lóhun nìkan tó ní. Kò ní sí àjọṣe kan, kò ní sí relation, kò ní sí àsopọ̀ kan láàrin òun pẹ̀lú Ọlọ́run. Yóò máa ríra rẹ̀ lóhun nìkan tó ní. Wà bughdun minal khalqi lahu, ìtọ́lọ́hun lóhun tó fi ṣàdánwò fún òun, tún á kó ìbínú rẹ̀ sẹ́mi àwọn ẹ̀dá. Ẹ̀rí ẹni tọ́lọ́hun bá kó ìfún pinpin bá lára yí pé òun náà ríṣẹ́ Ọlọ́run ńlẹ̀ kò ṣe, tọ́lọ́run bá tara rẹ̀ tó fi kó ìfún pinpin bá, alákọ̀ọ́kọ́ mùsíbà tọ́lọ́run fi ṣàdánwò fún, ọkàn rẹ̀ yóò le. Bẹ́ẹ̀ bá gbé odidi Alukurani tí wọ́n bá fi ń ṣe wáàsí fún irú ẹni bẹ́ẹ̀, wáàsí ni kò ní wúlò fún. Bí irú ẹni bẹ́ẹ̀, àwọn ará ayé tó jẹ́ àwọn ará àdúgbò ẹ̀, àbáwọn ẹbí rẹ̀, àbáwọn èèyàn rẹ̀, wọ́n tó máa bínú sí i lójoojúmọ́. Wọ́n ní siyana lil ilmi allazi ta'allama, èyí tó tún jẹ́ àdánwò kẹ́ àdánwò tó tún peléke. Bẹ́ẹ̀ ní tọ̀hún bá ti nímọ̀ tẹ́lẹ̀, gbogbo ohun tó ti kọ́ tó ti mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ó tún ní ìfúnpinpin ọkàn ni kó tún padà bí ìgbàgbé fún lórí gbogbo ohun tó ti mọ̀ rí. Yóò tún bẹ̀rẹ̀ sí gbàgbé gbogbo ohun tó mọ̀, yóò tún bẹ̀rẹ̀ sí máa padà sí oko àánú, yóò padà di aláìmọ̀. Qala ba'dul ulama, apá kan náà àwọn àfáà sọ pé inna lil hasanati nuran fil qalb. Ṣé ẹ rí ká ṣe dáadáa, ká rí iṣẹ́ Ọlọ́run lẹ̀, ká gbárùkù tì í, ká sáré ṣe é, ó ní ìmọ́lẹ̀ tí máa ń kó bá ọkàn. Kó o máa ṣiṣẹ́, kó o máa ṣiṣẹ́ eré, gbogbo ọjọ́ tó bá fi ń ṣiṣẹ́ eré, ìlapa iṣẹ́ eré tó ń ṣe ni yóò máa kó ìlapa rẹ̀ bá ọkàn rẹ̀, yóò máa lapa lára ọkàn náà. Kò sì sí nǹkan kan tó fẹ́ kó sínú ọkàn náà ju ìmọ́lẹ̀ lọ. Wàdìyá àǹfìlíwájìhì, iṣẹ́ eré tó bá ń ṣe yóò tún padà máa kó ìmọ́lẹ̀ bá àtẹ̀jú rẹ̀, ìwọ tó ń ṣiṣẹ́ eré. Ẹ dákun, á sinmi díẹ̀, bá a bá ti padà dé, a máa tẹ̀síwájú sí i.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nígbà tá a ti tún lọ, tá a ti tún dé yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ní apá kan nínú àwọn àfáà tí wọ́n sọ, a ní àwọn àfáà ń sọ fún wa pé inna lil hasanati nuran fil qalb, dájúdájú iṣẹ́ rere ní ṣíṣe fọ́lọ́hun, iṣẹ́ rere ní ṣíṣe nínú Islam, iṣẹ́ rere ní ṣíṣe láàrin ìlú, láàrin àdúgbò, láyìíká ẹni, nínú ẹbí, nínú ará, lọ́dọ̀ ọ̀rẹ́, nuran fil qalbi, a máa kó ìmọ́lẹ̀ sínú ọkàn ẹni tí ń ṣe. Wàdíyá fil wajhi, bákan náà iṣẹ́ eré táwọn bá ń ṣe yóò tún máa kó ìmọ́lẹ̀ bá àtẹ̀jú ẹni tí bá ń ṣe iṣẹ́ eré. Wa quwwatan fil badani, iṣẹ́ eré tí ń ṣiṣẹ́ a tún máa kó agbára bá ẹni tí ń ṣiṣẹ́ ọ̀hún, a máa kó agbára sínú bọ́dì ara ẹ̀. Wa ziyadatan fi rizqi, a tún jẹ́ kí àlékún kó máa bá àrísìkí rẹ̀. Iṣẹ́ eré téèyàn bá ń ṣe, a jẹ́ kí àrísìkí kó wọnú iṣẹ́ ìṣe ẹni tọ̀hún, àrísìkí yóò máa kún àrísìkí fún. Wa mahabbatan fi qulubil khalqi, bákan náà iṣẹ́ eré téèyàn bá ń ṣe, a tún jẹ́ kí a tún máa kó ìfẹ́ nítọ̀hún sẹ́mi gbogbo àwọn tí ń jẹ́ ẹ̀dá tí ń bẹ láyìíká ẹni tí bá ń ṣiṣẹ́ rí. Bẹ́ẹ̀ náà ni àwọn aláfáà ìwọ̀n ìtí ìdákẹ́, wọ́n tún sọ báyìí pé wà inna li sayyiati saudaa wà inna li sayyiati sudan sawadan fil wajhi.
Ṣé wá rí iṣẹ́ aburú ní ṣíṣe, àbí kí wọ́n pe ní sídìí iṣẹ́ Ọlọ́run ní ṣíṣe kákọ̀, sawadan fil wajhi, òun a máa kó dídú, yóò máa kó dúdú bá ojú, a máa kó ìkókíkó ran àtẹ̀jú ẹni tí bá ń ṣe. Wàzúlímà tanfil qalbi, a tún máa kó kùnkùn bá ọkàn ẹni tí ń ṣiṣẹ́ ẹbí. Ẹni tí bá ń ṣiṣẹ́ ẹbí, ojú rẹ̀ ó máa dúdú, yóò tún padà máa kó kùnkùn bá ọkàn rẹ̀. Wàwáhánà fil badani, yóò tún máa kó lílẹ̀ bá ara rẹ̀, bọ́dì rẹ̀. Iṣẹ́ ẹbú tí ń ṣe nì, kápẹ́ sídìí iṣẹ́ olóore kọ́kọ́ kó lóun ò ṣe nì, yóò máa kó lílẹ̀ bá bọ́dì ara rẹ̀. Wànúkùsọ́n fi rìzìkì, àìṣiṣẹ́ olóore yóò tún padà máa kó ẹ̀dínkù bá àrísìkí rẹ̀. Ibi títí ń rí owó yóò máa dínkù díẹ̀ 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 ní tẹ̀dá ó máa bàjẹ́, díẹ̀ díẹ̀ ní tẹ̀dá mọ̀ míì máa ń bàjẹ́, díẹ̀ díẹ̀ ní tẹ ẹni tí wọ́n ń pè sí di iṣẹ́ Ọlọ́run tí ń kọ́, díẹ̀ díẹ̀ ní ti àrísìkí rẹ̀ yóò máa dínkù. Wà bógódọ́gbò fi qulubil khalqi, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó tún wá gbé ìbínú rẹ̀ sẹ́mi gbogbo àwọn tí ń jẹ́ ẹ̀dá Ọlọ́run tí ń bẹ ní àdúgbò rẹ̀. Gbogbo àwa mùsùlùmí tí à ń gbọ́ prógrámù yìí, Ànábì wa Muhammad kátólà kó máa lọ́ba, ó sọ báyìí nínú ọ̀rọ̀ tí a sọ yìí pé bọ́lọ́hun bá ń bínú sí ẹ̀dá kan, Ọlọ́run á pè màláíkà Jibril. Nínú àwọn màláíkà, ẹni tó súnmọ́ Ọlọ́run tó sì jábí jù láàrin wọn, tó jọ̀gá gbogbo àwọn màláíkà náà ni màláíkà Jibril. Ọlọ́run ó pe màláíkà Jibril, yóò ní inni ubugitu fulanan, èmi Ọlọ́run mò ń bínú sí lágbájá ọmọ lágbájá, fa abugidihu, ìwọ náà tó ń jẹ́ màláíkà Jibril, máa bá mi bínú sí, máa bá mi bínú sí. Màláíkà Jibril yóò bẹ̀rẹ̀ sí ní bínú sí ẹni tọ́lọ́run bá bínú sí, tọ́lọ́run kéde fún yín pé òun ń bínú sí, yóò máa pa á láṣẹ pé bẹ̀rọ̀ náà láti bí mo ṣe ń wí, ìwọ náà bẹ̀rẹ̀ sí bínú sí. Lẹ́yìn wàgbà náà, màláíkà Jibril yóò wá padà pé gbogbo àwọn màláíkà, yóò máa sọ pé ẹ̀yin màláíkà, Ọlọ́run lóhun ń bínú sí lágbájá ọmọ lágbájá, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí bínú sí. Ọlọ́run wá gbé ìbínú rẹ̀, ìbínú ẹrú Ọlọ́run yìí, Ọlọ́run wá kó ìbínú rẹ̀, yóò wá pín sẹ́mi gbogbo tí ń jẹ́ àwọn ẹ̀dá tí ń bẹ ní àdúgbò rẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí máa bínú rẹ̀. Sábà kíni? Sábà ipò kọṣẹ́ Ọlọ́run lẹ̀, Ọlọ́run ò ṣe àlèyìnrọ́dàn zikirillah, sábà pé ó gúnrí kúrò nídìí iṣẹ́ tí ó fi máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ó gúnrí kúrò nídìí rẹ̀, ó yín kò nídìí rẹ̀, Ọlọ́run ó wá bínú sí i. Ìbínú Ọlọ́run sí i ni yóò padà pa màlẹ́kà Jibril láti pé bá ń bá bínú sí i, tó bá mi sọ fún gbogbo àwọn màlẹ́kà ẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n bínú sí i, wá bá mi kó ìbínú ni. Ọlọ́run wá gbé ìbínú ni, yóò wá pín sẹ́mi gbogbo àwọn ẹ̀dá. Látara eléyìí, gbogbo àwa mùsùlùmí tá à ń gbọ́ ètò yìí, ó yá pera rẹ̀ sákìyèsí, kó ya bálàkàyè rẹ̀ sọ̀rọ̀, kó ronú, kó jẹ́ kí ọkàn rẹ̀ kó ronú òdodo, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe tọlọ́hun, kó mọ̀ pé tọlọ́hun ọba lèèyàn máa ṣe, lèèyàn fi máa rí ọ̀nà Ọlọ́hun. Kẹ́yìn wá kọ́ pé òun ò ṣe tọlọ́hun, àfa a máa fa ìbínú látọ̀dọ̀ Ọlọ́hun. Bó bá sì fa ìbínú látọ̀dọ̀ Ọlọ́hun, ibi tí ìbínú náà fẹ́ padà já sí, òun náà láti gbọ́ yìí. Tó dínkù sọ́dìr, gbogbo àwọn mùsùlùmí tẹ́ rí ìfúnpinpin ọkàn, dáun yubtala bihi al-mu'ridu an dhikrillah, a máa fi ń ṣàdánwò fẹ́ni tó bá gúnrí kúrò nídìí iṣẹ́ tọ́lọ́wọ̀n ọba ni, a fi máa ń ṣàdánwò fún ni. Wa nàbí sallallahu alayhi wa sallam, Anábì wa Muhammad sì ń sọ ní ọ̀rọ̀ rẹ̀ yìí pé likulli da'in dawa, ṣe rí gbogbo àárẹ̀ láyé ló ní oògùn téèyàn lè lò sí. Gbogbo àárẹ̀ láyé ló ní ìwòsàn. Fàíza usiba dawa udda, Tí oògùn tí a fẹ́ lò sínú àárẹ̀ kan tó bá ṣe pẹ̀kínpẹ̀kí pẹ̀lú ẹ̀, tó bá ṣe déédé pẹ̀lú ẹ̀, bari à ẹ rí i pé àárẹ̀ náà yóò sàn, ẹni tọ̀hún yóò lálàáfíà, ẹni tí àárẹ̀ náà ń bẹ lára rẹ̀ yóò lálàáfíà. Gbogbo àárẹ̀ ló ní tá a lè fi wò ó sàn. Bí a bá wá lo oògùn kan fún àárẹ̀, tí àárẹ̀ yẹn bá fi lè ṣe déédéé, tí oògùn ní bá fi lè ṣe déédéé, bí ìwòsàn ní bá fi lè ṣe déédéé àárẹ̀ náà, bari à ẹ rí i pé àárẹ̀ náà yóò sàn, ẹni tọ̀hún yóò lálàáfíà bí iznillahi ta'ala. Kí n tó tún lọ, Ànábì wa Muhammad kátólà kó máa lọ́wọ́ tó sọ kólóhùn kan pé ma anzalallahu da'an illa anzala lahu shifa. Ọlọ́run ò ní sọ àárẹ̀ kan kalẹ̀, yálà àárẹ̀ tó fi ṣàdánwò ni, yálà àárẹ̀ ara ni, yálà àárẹ̀ inú bọ́dì lọ́hùn ni, àárẹ̀ ọkàn ni, àárẹ̀ làákàyè ni, tó bá ti já sí pé Ọlọ́run àtọwọ́ Ọlọ́run ni àárẹ̀ náà ti wá, illa anzala lahu shifa, àyàfi kọ́lọ́hun sì sọ ń tá fi ṣe ìwòsàn àárẹ̀ náà, Ọlọ́run ó sì sọ kalẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ṣeé ṣe alimahu mani alimahu wa jahilahu man jahilahu, ẹni bá mọ̀ ni ó mọ̀, ẹni tí ó bá sì ṣaláì mọ̀ rẹ̀ ni ò ní mọ̀, ẹni tí ò ní mọ̀ ni ò ní mọ̀, ẹni tọ́lọ́run bá fi ní kó mọ̀ ni ó mọ̀. Àmọ́ bàbá ti wá padà mọ̀ oògùn yìí, àbẹ́ abá ti wá padà rẹ́ni tó bá júwe oògùn tá a lè lò sí àárẹ̀ yìí, tí oògùn náà bá ti lè ṣe déédé pẹ̀lú àárẹ̀ náà, bí iznillahi ta'ala, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, àárẹ̀ náà yóò sì ní ìwòsàn lẹ́ẹ̀kan náà. Wala yazulu anhu hadha ad-diqu allazi ya'ishuhu illa idha adraka anna hadha ad-da ma huwa natijatun ma huwa illa natijatun li bu'dihi an dhikrillah. Ẹni Ọlọ́run bá fi ìfúnpinpin fi ṣàdánwò fún, ẹni tọ̀hún kò lè tètè bọ́ ń bẹ̀ o, ẹni tọ̀hún ò lè rí wòsàn o, àyàfi ńgbà tẹ́ni tọ̀hún bá mọ̀ pé hey, ìfúnpinpin tí ń bẹ pẹ̀lú ọkàn mi yìí, ìfúnpinpin tí ń bẹ nínú gbáyà mi yìí, kì í ṣe nǹkan kan ló fà á o, bí ìbá ṣe pé ìgúnrí mi, ìdarí ọkàn mi kúrò nídìí iṣẹ́ Ọlọ́run tí wọ́n fi lọ̀ mí yìí, òun ní ń dá wàhálà sínú ọkàn mi yìí o. Ìjọ tẹ́ni tọ̀hún bá mọ̀ bẹ́ẹ̀, ìjọ náà lẹ́ni tọ̀hún yóò bẹ̀rẹ̀ sí ní máa wá ìwòsàn fún ní tí ń ṣe nínú àárẹ̀ nínú ọkàn. Ìgbà náà lẹ́ni tọ̀hún yóò ṣẹ̀ṣẹ̀ àmọ̀ yìí pé innahu ala khatar min amrihi. Ìgbà náà lẹ́ni tọ̀hún yóò ṣẹ̀ṣẹ̀ àmọ̀ yìí pé ìyọjú kúrò lára iṣẹ́ Ọlọ́run tó ní wọ́n pè mí sídìí rẹ̀, òun ló ń dá wàhálà sínú ọkàn mi yìí. Ọkàn tí ń sì ń rí àárẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọkàn yìí ń bẹ lérí ewu, àyàfi kí tètè wá ìwòsàn fún un. Wala budda minal musara'ati fi ilajihi. Bẹ́yàn bá mọ nǹkan kan sí àárẹ̀ tó sì mọ̀ pé àárẹ̀ tí ń ṣe òun yìí àárẹ̀ kan tó léwu ni, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ yóò tètè sáré sídìí àti wá ìwòsàn fún àárẹ̀ tó mọ̀ pé àárẹ̀ ewu ni. Bọ́bá rí bẹ́ẹ̀, kí ni èèyàn lè fi ṣe ìwòsàn fún àárẹ̀ díkù sọ́dìr, ìfúnpinpin ọkàn, ìfúnpinpin gbáyà, ìfúnpinpin tó já sí pé inú ọkàn ní ń bẹ? Kí la lè fi ṣe ìwòsàn rẹ̀? Dókítà wo, dòtó wo ló lè bá wa ṣe ìwòsàn rẹ̀? Kò sí. Díkù sọ́dìr, ìfúnpinpin ọkàn, èmi rí dòtó kan tó lè wòsàn láyé. Àmọ́ kíní yìí sì ní ìwòsàn. Ìwòsàn náà máa ṣàlàyé ẹ̀ fún ẹ lẹ́ẹ̀kan náà. Alákọ̀ọ́kọ́ nínú ìwòsàn rẹ̀, at-tawbatu nasuh. Ilé ọmọ ìyá mi, tí ìfúnpinpin ọkàn ń bẹ pẹ̀lú rẹ ní dèdé àkókò yìí, tí dàmúdàbò ń bẹ pẹ̀lú ọkàn rẹ, tí ọkàn rẹ kò rí ìgbà láyè, tí ọkàn rẹ dà gẹ́gẹ́ bí ẹni pé ń bẹ nú ẹ̀wọ̀n, tí ọkàn rẹ dà gẹ́gẹ́ bí ẹni pé ń bẹ nú cage, ń bẹ nínú cage, tí ó dà gẹ́gẹ́ bí ẹni pé ká ju ẹyẹ sínú ilé ẹyẹ, kẹyẹ má lè fò sọ́tún kó má lè fò sósì, tí ọkàn tiẹ̀ kan bá ń bẹ bẹ́ẹ̀, ìwòsàn rẹ̀ alákọ̀ọ́kọ́, at-tawbatu nasuh. Mọ̀ yí pé ẹ̀ṣẹ̀ kan ló ṣẹ̀ lọ́lọ́run fi kíní ní fi ń bá ẹ wí. Alákọ̀ọ́kọ́ mẹ́, at-tawbatu nasuh, Kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mọ túbá lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń gbọ́ wá sí yìí. Bẹ̀rẹ̀ sí túbá lára ń tó fi ṣe Ọlọ́run tọ́lọ́run fi ń fi àìgbàyè ọkàn tọ́lọ́run fi ń jẹ ọ́ ń yà, tètè wá títúbá lára rẹ̀. Min jami'i dhunubi wal ma'asi, gbogbo ọ̀nà tó gbà tó fi ṣe lára Ọlọ́run tọ́lọ́run fi wá ń fi àìgbàyè ọkàn tọ́lọ́run fi ń ṣe pìnìsíọ̀n fún ẹ yìí, tọ́lọ́run fi ń bá ẹ wí, ìwọ tètè wá títúbá lára rẹ̀. Nítorí kíni? Ọlọ́run sọ fún Al-Qur'ani pé illa man tab, ẹni tó lè rí ìwòsàn, ẹni tó lè rí ìwòsàn ìfúnpinpin ọkàn, kò sẹ́nìkan tó lè rí àyàfẹ́ tó bá wá tí tó bá síwájú Ọlọ́run. Wà á mọ̀nà kẹ́nitọ̀ kó sì tó padà nígbàgbọ́ òdodo sọ́lọ́run. Wà á mìlà amalan saliha, lẹ́yìn ìgbà tó bá túbá tán, tó nígbàgbọ́ sọ́lọ́run tán, kó tó bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ eré lẹ́sẹ̀kẹsẹ̀. Fàwùláyíká yubaddilu Allahu sayyi'atihim hasanatin. Irú àwọn ẹni tó bá ṣe bẹ́ẹ̀, àwọn ní ń wá ìwòsàn fún ọkàn wọn, àwọn ní ń wá ìwòsàn fún ìfúnpinpin tí ń bẹ pẹ̀lú ọkàn wọn. Irú wọn, gbogbo àìdá tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ tá a torí ẹ̀ tá a fi ń sẹ́rí ọkàn wọn, tá a torí ẹ̀ tá a fi ń dà wọ́n láàmú nínú ọkàn, ìgbà náà á mú gbogbo àìdá tí wọ́n ṣe nì, á sọ ọ́ di dáadáa mọ́ wọn lọ́wọ́. Wa kana Allahu ghafura Rahima. Wa min ahami ilaji sadri díkì sadr, èyí tó wá jẹ́ gbòógì nínú ọ̀nà tá a gbà tá a fi wá ìwòsàn fún ìfúnpinpin ọkàn, atahassunu min wasawisi Shaitan. Àṣetánì ló dúró láti bá tèèyàn jẹ́, ní ń darí ọkàn wa, ní ń darí làákàyè wa kúrò nídìí iṣẹ́ Ọlọ́run. Bó bá ti rí bẹ́ẹ̀, ìwọ bẹ̀rẹ̀ sí ní máa wá ní tí ó jẹ́ ìṣọ́ fún ẹ níbi ròyìnròyìn táṣetánì ń kó sínú ọkàn rẹ tó fi ń darí ọkàn rẹ kúrò nídìí iṣẹ́ Ọlọ́run. Ìwọ bẹ̀rẹ̀ sí ní máa wá Ọlọ́run ọba níṣọ́rí níbi ròyìnròyìn tí àṣetánì ń kó sínú ọkàn rẹ o. Wa nazagatil hawa. Ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́ ẹnu tí tó ń dà ẹ́ láàmú lẹ́yìn tàṣetánì. Ìfẹ́ ẹnu tí ń dà ẹ́ láàmú, ìfẹ́ ẹnu ń da ẹlòmíì láàmú ní fi ń gúnrí kò nídìí iṣẹ́ Ọlọ́run, lọ́lọ́run fi ń fi àìbalẹ̀ ọkàn, ìfúnpinpin ọkàn lọ́lọ́run fi ń jẹ́ níyà. Bọ́bá rí bẹ́ẹ̀, ìfẹ́ inú ara rẹ̀, á sì lè háwà lè mórìdì. Ìwọ bẹ̀rẹ̀ sí í ṣe ìfẹ́ inú ara rẹ̀ láti ìsìn. Má bá ìfẹ́ inú rẹ̀, má ìfẹ́ inú rẹ̀, má bá aṣọ rẹ̀ mọ́. Wọ́n yẹ̀ fún ìfẹ́ inú rẹ̀. In tí ọkàn rẹ̀, tí ìfẹ́ inú rẹ̀ bá ń sọ fún ẹ, má tẹ̀lé rẹ̀. Wal-ihtirazu minan nafsil ammara bisu. Ẹlẹ́kẹta, tó wá ìṣọ́rí lára ẹ̀mí tí máa ń pani láṣẹ ẹbú tí ń bẹ lára wa. Ànábì Yusuf ló ti sọ yìí nù fún wa látijọ́ tó ti pẹ́. Ó ní inna nafsa la ammaratun bisu. Ó ní ẹ̀mí tí ń bẹ lára wa a máa pa wá láṣẹ tí ò dáa ni. Bọ́bá wá rí bẹ́ẹ̀, nígbà tó bá wá Ọlọ́run bá níṣọ́rí lára ròyìnròyìn àṣetánì, tó o sì yọ tó o bá ìfẹ́ inú rẹ ṣe ọ̀rẹ́ mọ́, tó o sì mú ọkàn ẹ̀mí rẹ tí ń pa ọ́ láṣẹ nǹkan bú, tó o sì tún yan òun náà lódì. Wal iqbalu ala Allah, tó wá dojúkọ Ọlọ́run, wal audati ilayhi, wal audati ilayhi, tó wá dojú rẹ, tó padà dojú rẹ kọ Ọlọ́run pé tọ́lọ́run ló kàn ló fẹ́ máa ṣe, bil amali saliha, tó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ rí. Ìgbà náà ló tó rí àlàáfíà àìgbáyé ọkàn, ìdààmúdàbò tí ń bẹ pẹ̀lú ọkàn rẹ. Fasa'adatu wa tumanina, ṣe rí ká ṣoríire àti kọ́kàn ó balẹ̀, wa inshirahu sadr, àti kí ìbalẹ̀ ọkàn kó wà fún ni, ìbalẹ̀ ara kó máa wà fún ni, àbí ìbalẹ̀ ọkàn kó máa bẹ fún ni. Wajhu min wujuhi raha, ojúpọ̀nà kan ni nínú ojúpọ̀nà téèyàn fi máa ń rí ìsinmi láyé. Ẹni tí bá ń wá kó rí ìsinmi ayé, àfi kó rí ìbalẹ̀ ọkàn.
Ẹni tí ò bá rí ìbàlẹ̀ ọkàn, ẹni tọ̀hún kò lè rí ìsinmi láyé. Àmọ́ bọ́ ọ bá ń rí ìtutù ẹ̀ ọkàn, tó ń rí ìbalẹ̀ ọkàn, ìgbà náà ó rí wípé ara rẹ̀ yóò máa rí sinmi. Wàlhàyàtù tayyiba, ìgbà náà ló mọ̀ ṣẹ̀mí ṣẹ̀mí gbẹdẹmukẹ, lára rẹ̀ ó balẹ̀. Bọ́ bá fẹ́ jẹun, ó jẹun. Bọ́ bá fẹ́ mu omi, ó mu tó dáa sínú ọkàn, ara rẹ̀ ó máa balẹ̀, gbogbo nǹkan ó máa ṣe dáadáa lára rẹ̀. Àmọ́ tọ́lọ́run bá fi àìbalẹ̀ ọkàn, tọ́lọ́run bá fi ṣàdánwò fún ẹ, àfà, ó ní lè jẹun gbádùn, ó ní lè sùn kọ́ wọra, ó ní lè ṣẹ̀mí ní ṣẹ̀mí olóríire, bó ti lè wù kó máa bẹ lọ́wọ́ rẹ tó. Ó ní fasa'adatu wa tumaninatu, ṣe rí oríire àti ìbalẹ̀ ara àti ìbalẹ̀ ọkàn tí àwa èèyàn tá ń ṣèwádìí nípa rẹ̀ níjoojúmọ́, kò sẹ́nìkan tí ń bẹ láyé tí ò fẹ́ oríire, kò sẹ́nìkan tí ń bẹ láyé tí ò fẹ́ ìbalẹ̀ ọkàn. Àmọ́ ìbalẹ̀ ọkàn tí ẹnìkọ̀ọ̀kan tá ń ṣèwádìí rẹ̀ yìí o, àti gbogbo àwọn tí ń ṣèwádìí oríire kiri láyé, lan yasilu ila ma yuridun, wọn ò lè rí tí wọ́n ń fẹ́ nì nínú oríire, wọn ò lè rí tí wọ́n ń fẹ́ nì nínú gbàyẹ ọkàn, wọn ò lè rí nǹkan tí wọ́n ń fẹ́ nínú ìbalẹ̀ ọkàn láyé, illa bil amali salih, àyàfi pẹ̀lú iṣẹ́ olóore. Iṣẹ́ eré lèèyàn lè máa ṣe lé ó máa rí ìbalẹ̀ ọkàn, iṣẹ́ eré lèèyàn ó ṣe ni ó fi rí gbàyè nínú ẹ̀mí rẹ̀. Wa minal a'mali allati tu'inu ala mu'alajati diqi sadr, nínú àwọn iṣẹ́ tó lè ranni lọ́wọ́ láti fi ṣe ìwòsàn àìbalẹ̀ ọkàn, àìbalẹ̀ ọkàn àbí ìfúnpinpin ọkàn, bá a bá fẹ́ ṣe ìwòsàn rẹ̀, nínú àwọn iṣẹ́ tí yóò ràn ní lọ́wọ́ láti fi ṣe ìwòsàn rẹ̀, òun náà ni hubbullah. Ìrẹ́ ọmọ ìyá mi tí kinní ní ń bẹ pẹ̀lú ẹ̀, ìwọ ọmọ ìyá mi tí àìbalẹ̀ ọkàn tí ń bẹ pẹ̀lú rẹ̀, hal tuhibbullah, ǹjẹ́ o fẹ́ràn Ọlọ́run? Ǹjẹ́ o fẹ́ràn ẹni tó dá ẹ? Bó o bá ti fẹ́ràn ẹni tó dá ẹ, ọkàn rẹ ò lè balẹ̀. Bó o bá ti fẹ́ràn ẹni tó dá ẹ, o ò lè rí ìfọkànbalẹ̀ ayé. Bó o bá ti fẹ́ràn ẹni tó dá ẹ, o ò lè róríire. Ìrí oríire àti ìrí ìbalẹ̀ ọkàn àti ìrí ìgbàyọ̀ ọkàn ń bẹ níbi pé kó fẹ́ràn Ọlọ́run. Bó o bá ti fẹ́ràn Ọlọ́run, bó o bá ti fẹ́ràn ẹni tó dá ẹ, àti lè rí ihun tí wọ́n náà ń wá láyé nínú ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run pè ní tí Ọlọ́run pè ní ìbalẹ̀ ọkàn, o lè rí i. Nítorí pé hubbullahi wal inabatu ilayhi, kéèyàn fẹ́ràn Ọlọ́run, kéèyàn máa darí ara rẹ̀ lọ bá Ọlọ́run ní gbogbo ìgbà. Lidhalika ta'thirun ajibun fi inshirahi sadri, ìyẹn gangan ń ní ìlapa gidi níbi ìwá ìwòsàn fún ìfúnpinpin ọkàn. Bọ́ bá ń wá ìfúnpinpin, bọ́ bá ń wá àlàáfíà fún ìfúnpinpin ọkàn rẹ, ìwọ tíráyì kó o máa ṣiṣẹ́ olóore, kó o sì máa fẹ́ràn Ọlọ́run, kó o sì darí ara rẹ lọ bá Ọlọ́run. Wabil jumla, lápapọ̀, láì ní tún ṣe ní wẹ́lẹ́wẹ́lẹ́ mọ́. Fa inna min afdalil a'mal, ṣe rí tí fi ń nọ́lá jù nínú iṣẹ́ téèyàn máa ń ṣe linshirahi sadri, láti fi wá àlàáfíà fún ọkàn rẹ nínú gbáyà rẹ. In tó lè ṣe tó fi wá ìgbàyè fún ọkàn rẹ, adáwò salawatil maktuba, àkọ́kọ́ nù, bọ́ bá ń wá ìfọkànbalẹ̀ ayé, jẹ́ kí wákàtí márààrún rẹ̀ jọ máa dọ́gba. Bọ́ bá ń wá ìfọkànbalẹ̀ tó dáa láyé, jẹ́ kí wákàtí márààrún rẹ̀ kó dọ́gba. Wákàtí márààrún má jẹ́ ó tàsé. Wa sunan rawatib, àwọn súnà, àwọn sunan rawatib, àwọn náfìlà tá a máa yàn lẹ́yìn ìrun kọ̀ọ̀kan, ìwọ lọ tíráyì kó o máa yàn bó bá kírun kọ̀ọ̀kan tán. Èyí tó yàn kó o tó kírun kan, lọ tíráyì kó o máa. Èyí tó yàn bó bá kírun ọ̀ranyàn kan tán, lọ tíráyì kó o máa ṣe déédéé. Ìgbà ni ló ń wá àlàáfíà fún ọkàn rẹ, ò ń wá ìgbàyè fọkàn rẹ. Wa salatu layl, bákan náà, bó o bá ń wá ìgbàyè fọkàn rẹ, o bá ń wá kókóònù fún pinpin ọkàn tó ń bẹ nínú rẹ̀, bó o bá kírun wákàtí márùn-ún tó ń yan náfìlà, bákan náà ìrun òru máa tíráyì. Bó bá tẹ̀ yẹra káà méjì péré, ìwọ máa jí kó o tẹ̀ má lò ju ìṣẹ́jú 5 lọ, ìwọ máa dá oorun mójú, kó o máa sàlù àlá, kó o máa kírun, kó o máa yan náfìlà fọlọ́run ọba lóru.
Wàtàsálùkù bí síláàkì lazikar wàlàdìyà. Lẹ́yìn wágbà náà, ìwọ tó wá dún ní mọ́, wá mú ìdá ìmọ̀ pẹ̀rùkì Ọlọ́run, ìdá azikar. Ìwọ mú ìdá azikar, ìdá azikar, ìmọ̀ yin Ọlọ́run, ìmọ̀ sa Ọlọ́run, ìwọ mú ní nǹkan tí ó fi kojú ìfúnpinpin tí ń bẹnu ọkàn rẹ, allati tajlibu tumaninatul qalb. Nítorí pé azkar, ká máa yin Ọlọ́run, ká máa sa Ọlọ́run, ká máa ṣe subhanallah, Alhamdulillah, la ilaha illallah àti gbogbo àwọn azkar tí àwa náà mọ̀ ní, tajlibu tumaninatul qalb, a máa fa ìbalẹ̀ ọkàn fúnni, wanshirahi sadr, àti ìgbàyè ẹ̀mí, ìgbàyè ọkàn a máa mú bá ní. Wàtúnṣe ibà ní abdi adik. Bẹ́ẹ̀ ọba jẹ́ nìkan tí ń ṣàzíkiri dáadáa fọ́lọ́hun, àzíkiri ni yóò máa lé ìfúnpinpin, yóò máa lé kóònù ọkàn rẹ, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ fún wa pé allazina amanu, ṣe é ráwọn tó gba Ọlọ́run bá gbọ́, wa tatma'innu qulubuhum bi dhikrillah, ọkàn wọn ó máa balẹ̀ pẹ̀lú mímọ̀ rántí Ọlọ́run. Lọ́pìn ìgbà tí wọ́n ti gba Ọlọ́run bá gbọ́, tí wọ́n tó wá ń ṣàzíkiri, Ọlọ́run lóhun ó máa fi wọn lọ́kàn balẹ̀ pẹ̀lú àzíkiri tí wọ́n ń ṣe. Ala bi dhikrillahi tatma'innul qulub. Etí rẹ̀ ní mélòó rẹ, ọmọ ìyá mi tó ń gbọ́ wá sí i lónìí, tí ìfúnpinpin ọkàn ń bẹ pẹ̀lú rẹ̀? Etí rẹ̀ mélòó ni? Kí ló fi ń gbọ́, ọmọ ìyá mi tó ń bẹnu ìfúnpinpin ọkàn? Bi zikrillahi tatma'innul qulub. Ṣe é rí mímọ̀ rántí Ọlọ́run, mímọ̀ kí Ọlọ́run, mímọ̀ sa Ọlọ́run ní ọkàn fi máa rí ìbalẹ̀ ọkàn, lọ́kàn òfin nírú ìfúnpinpin. Wa nabi sallallahu alayhi wa sallam, Anábì wa Muhammad, ìkàtọ̀lá kọ́ máa lọ́ba, òun tún gbé àdúrà kalẹ̀ ní àdúrà tí a fi máa ṣe ìwòsàn ìfúnpinpin. Nínú àdúrà náà, anábì a máa sọ pé la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ànábì a máa ṣàdúrà yìí. Àdúrà yìí ànábì a máa ṣe ńgbà tí ìfúnpinpin bá ń bẹ pẹ̀lú rẹ̀. Àdúrà ìfúnpinpin nu, kí n tuntun ṣe kọ́ gbọ́: la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Àdúrà náà nù. Kí n tún ṣe lẹ́lẹ́kẹta: la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Àdúrà tá a fi máa lé fún pínpín tí máa ń bẹ nínú ọkàn wa, àdúrà tá a fi máa lé lọ́nu. Kí Ọlọ́run dákun má ṣà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Díẹ̀ lélẹ́yìí nínú pípọ̀ tí a mú wá, àmọ́ àkókò kò bá wa ṣọ̀rẹ́. Ìbáyìí tí àkókò gbà wá láyè pé ká rí wí, òun náà la wí yìí. Kí Ọlọ́run dákun mátà ìtẹ́wọ́gbà ní ìbádà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tá a wí, kọ́lọ́n kó tẹ́wọ́gbà ní ìbádà. Ẹ̀yin náà tẹ́ wà ní tẹ́ ń gbọ́, kọ́lọ́n tẹ́wọ́gbà ní ìjọsìn. Àwọn òṣìṣẹ́ Sunna TV, àwọn tó gbé kámẹ́rà lọ́wọ́ tẹ́ fi ń láǹfààní àti máa wo fọ́tò wa lé, gbogbo iṣẹ́ táwọn náà ń ṣe yìí, kọ́lọ́n máa tẹ́wọ́gbà ní ìjọsìn lọ́dọ̀ wọn. Àwọn ẹnìkan ní ń bẹ ní orí ẹ̀rọ lọ́hùn ni wọ́n ń sun sọ́tún, ni wọ́n ń sun sósì, ni wọ́n ń reglé ẹ̀, ni wọ́n ń fà sọ́tún, ni wọ́n ń fà sókè, ni wọ́n ń fà sílẹ̀, Lẹ́fi ń láǹfààní àti máa gbọ́ ohùn, lẹ́fi ń láǹfààní àti máa rí àwòrán. Àwọn náà, kọ́lọ́hún gbogbo táwọn náà ń ṣe yìí, iṣẹ́ ni lóòótọ́, àmọ́ kọ́lọ́hún bá tẹ́wọ́ gbà ní ìjọsìn lọ́dọ̀ tiwọn náà. Àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n jẹ́ alábòjútó ilé iṣẹ́ yìí, lílọ bíbọ̀ tiwọn náà lórí ilé iṣẹ́ yìí, Ọlọ́run kó máa bá wa kà á sí ìbádà fún àwọn náà, kọ́lọ́n má ṣe ní àdánù fún wọn, àtàwọn àti gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ yìí, àtàwa náà tá a wá ń bá wọn bí ní ọ̀sẹ̀ méjì mẹ́ta àbí oṣù kọ̀ọ̀kan tá a wá ń bá wọn bí. Kọ́lọ́n dákun, gbogbo tá à ń ṣe ń bí, kọ́lọ́n tẹ́wọ́ gbà lẹ́sìn lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Kọ́lọ́n má ṣe ní haba amanthura, kọ́lọ́n má dàálù wà nígbáyà, kọ́lọ́n má sọ pé òun ọ̀ràn wa ní ṣẹ́jú alkiyama. Ọ̀làlà hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàkáàrí kọ́ṣe tí wọ́n dáwọ́ ètò yìí ńlẹ̀. Ẹ wo ya àǹfààní táwọn èèyàn rí lágbàáyé lórí ètò wọn yìí. Ọlọ́run ò máa bá wa sọ ọlá di ọlá fún wọn, Máa bá wa sí ọlá fún di ọlá fún wọn. Àárẹ̀, Ọlọ́run dákun má fi mú gbogbo àwọn ọmọ bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe o, má fi àárẹ̀ mú wọn o. Gbogbo àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀, àmọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, Abdulrazak, Yakub, Musa, tí gbogbo wọn jẹ́ ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe, fi àkàn gbogbo àpapọ̀ àwọn ọmọ náà látòkè délẹ̀. Ọlọ́run má fi ìnira ayé fi mú wọn, má fi àárẹ̀ fi mú wọn. Ọlọ́run, ọlá wọn má jẹ́ ó di ọlá ń rẹ̀hìn, ọlá ń rẹ̀wájú ní kò má bá ṣe fún wọn. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.